Ẹ̀yin èèyàn lé, ẹ jẹ́ ká gbọ́ voice note Ọmọborty ní orí social media, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nípa Ọmọborty àti bí wọ́n ṣe parọ́ tí wọ́n ní pé ọkọ tó fẹ́ wípé ọkọ lọ́kọ ló gbà. Ẹ jẹ́ ká gbọ́ gbogbo nǹkan tó sọ.
Biodun is now married, and if I'm not speaking for myself, I need to speak for my children and my husband, okay? So, I've been keeping quiet for a very long time. Gist lover. I've been keeping quiet for a very long time, like I don't talk. Toba no okun, okun. Nobody should tell me don't address anything, please. If you know that when you saw that lie, you did not fight for me, please don't tell me not to say anything. Let me fight for myself and fight for my children and my husband. Because nǹkan tá a bá ṣe lénìí, ọ̀rọ̀ ìtàn ní lọ́la. And internet never forgets, okay? So let me fight for myself. Thank you. So this is going to be a very long video àbí live dẹ̀ ni, mi ò mọ bó ṣe ń ṣe bọ̀, bó bá ṣàṣe jẹ́, ẹ ṣáà gbà mí, ẹ̀yin tèmi lórí TikTok. I don't know how to do this thing, but I'll just make sure that this thing is not too long. Aṣíwájú, ah, ẹ wò ìyá mi. Ah, anyway, so let me start as far back as, I don't know if it is 4 years ago or 5 years ago, ìgbà tí Gist Lover ṣẹ̀ṣẹ̀ dé. I was one of the first people tó máa kọ́kọ́ advertise business mi lórí Gist Lover, Victoria's Beauty. Nígbà yẹn, tí bá advertise lórí ẹ̀, mo máa ń tà. I'm not gonna lie about that. So, a colleague of mine approached me. I might not mention her name, mo dẹ̀ lè dárúkọ ẹ̀ tó bá yá. She now said, "Bíọ́dún, kí ló dé tó ń polówó lórí Gist Lover? Ṣé o rí nǹkan tí Gist Lover ń ṣe fún mi ni? O ò rí bó ṣe ń drag mi ni? Tó bá jẹ́ pé ìwọ àtọmọ ẹ ní Gist Lover ń drag, ah, ah, tèmi bá wá lọ ń polówó lórí ẹ̀, báwo ló ṣe máa feel?" As a mother, I thought about it and I'm like, okay, ẹ tag Gist Lover dáadáa, okay? Ẹ tag ẹ. My silence over the years is not because I'm weak. It's not because I cannot talk. Kò ń ṣe pé bóyá èmi náà mọ wèrè ṣe. Bọ́mọ tó bá kọ́ nílé rẹ̀, wọ́n gbọ́dọ̀ rí àwọn ọmọ tó dá láre. So I stopped advertising on Gist Lover. But bí mi ò ṣe polówó lórí Gist Lover tó yẹn, àwọn brands tí mò ń ṣiṣẹ́ fún, tí wọ́n bá sọ pé àwọn ń wá blogger tó lè polówó fáwọn, ká tó wí ká tó fọ̀, máa ní àmúdẹ̀ tí polówó lórí Gist Lover rí o, ẹ̀ẹ́dẹ̀ máa ta o. Èmi mo mú Oses Naija tó fi ń polówó lórí Gist Lover. Ta ni mo tún, like, I can't, that's the only person I can remember at the moment tí mo gbé dé, tí mo sọ pé, "Okay, you can use Gist Lover." So ká má dènà pẹ́nu, mi ò mọ nǹkan tí mo gbà lọ́wọ́ Gist Lover yìí. If there is anything I've ever done for this blogger, it's good. It's not one person, it's not two person, it's not two brand. Even kó tó bẹ̀rẹ̀ sí ni máa bàtà àwọn èèyàn jẹ́ ni mò ń sọ yìí o. I think is he or she started with that my colleague then, but I didn't know until that person called my attention to it, okay? So I stopped as a mother too. So fast forward, ṣe rí life yìí, ó máa ta bá, ó máa ta pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ o. I have like a little sister, like mo kàn mọ ẹni yẹn náà ni. So I want to say something here. It's not everything that you read on social media ní kẹ́ máa believe. People pay for scandals. People pay to be dragged. Yes. Àwọn èèyàn máa ń sanwó pé drag mi, mo fẹ́ tajà, mo fẹ́ ní engagement. Àwọn èèyàn máa ń ṣe dáadáa. So fast forward, mi ní dá orúkọ ẹni yẹn náà. That person contacted me like, "Àǹtí Bíọ́dún, ẹ wò, sales low, kíní kan." Gbogbo nǹkan tí mo sọ yìí, mo ní prove ẹ o. After this live, I can post the receipt. Gistlover should come out and say that fake page ni. Kò ṣe fake page. The original Gist.
Lover lájọ ní chat yẹn. So the person now came to me pé kíní kan kíní kan, Gistlover máa kọ́. Mo ní, "Ah, ṣé Gistlover máa ṣe irú nǹkan báyẹn ni?" Ó ní yes. Mo ní okay, tó bá ti jẹ́ pé kò lè tà ní, go ahead. Ìgbà tó máa di ọjọ́ kejì ni mo bá rí tí Gistlover ti post pé ẹni yẹn o, àwọn tó bá mọ story yìí, wọ́n máa mọ ẹni tí mò ń sọ. Ẹni yẹn o, ó gbé àwa lọ sí Àbújá o. Ìgbà tó wá gbé wa dé Àbújá, ẹ ó wá gbé mi fọkùnrin, ọkùnrin yẹn wà rálé fún mi. Mo bá pe ọmọdé, mo ní, ṣé nǹkan tó ẹ sọ fún mi pé ẹ fẹ́ kọ́ lélẹ̀? You cannot grow your own brand at the detriment of my own name. Ọmọ yẹn ṣáà feel bad. Ọmọ yẹn lọ bá Gistlover pé kí ló dé tó fẹ́ bà tàǹtí Bíọ́dún jẹ́, nǹkan tóun ní kò kọ́kọ́ lélẹ́yìí. Èmi náà lọ bá Gistlover, ó ní ẹ òun ò mọ kíníkan kíníkan. Ẹ̀yin tẹ́ bá rántí story yìí, I'm not going to mention name, but I have been quiet for too long. I need to come out. Gistlover, he or herself, babi shim, I don't know. Ó wá sọ fún mi pé òun ò mọ. Mo ní, do you know that this story that you wrote has cost me my relationship that year? Ẹ kí má bínú, kí n lọ debunk ẹ, òun máa sọ nǹkan tí mo máa sọ fún mi. Excuse me, I have the screenshot. This one is not a fake page. I have the screenshot of that conversation. Mo wá bọ́ síta. I think I debunked that time, but ọ̀rọ̀ yẹn ò fi bẹ́ẹ̀ fly because kò tí ì máa trend gan-an báyìí nígbà yẹn. Ìyẹn lọ. Ẹlẹ́ẹ̀kejì, ah, kí ni story mi ẹlẹ́ẹ̀kejì tó gbé o? Ah, kí ni story mi ẹlẹ́ẹ̀kejì? Ah, ti Bíọ́lá, ti Bíọ́lá, ti Bíọ́lá, last year ní ti Bíọ́lá. Ó tún kọ another one. Ẹ̀hẹ́n. I have a property in River Valley. Yes, I'll take Gistlover serious because internet never forgets. Mo bí ọmọ ọkùnrin, mo dẹ̀ bí ọmọ obìnrin, mo dẹ̀ tọ́ wọn dáadáa. Yeah. Gistlover lè ní àpéjọ yẹn sọ pé ọkọ mi propose òun, and this man was very, very transparent. He told me everything. Gbogbo ẹ̀yin tí ọkọ mi mọ ọkọ tẹ́ sọ pé ọkọ mi propose òun, and this man was very, very transparent. Ṣọ́ra ẹ̀ o. Who is that? Mi ò ṣe party kọjá èèyàn 50 rí láyé mi. Ṣé irú èmi tó pé that is my personality ni màá wá ṣe wedding, màá ní mo fẹ́ pariwo? Gistlover wá ní pé torí ó nítorí mo gbọ́kọ ni mo ṣe ṣe party pé mo wá bò. Wow, who is this person? Kí ni mo gbà lọ́wọ́ Gistlover? Èmi nìkan láti ìgbà tó ti dé story márùn-ún. Is it because they are saying Bíọ́dún does not have scandal? Fẹ́ bá mi wá scandal? Who is this person? Ah. Now, Gistlover sọ pé torí pépà mo ṣe fẹ́ ọkọ mi. Gistlover. You remember that when I Opener posted something about my husband, you sent me a screenshot that somebody came to you. Pé ẹni yẹn sọ pé ọkọ mi ti propose sóhun rí. And I told you, I said, yes, my husband dated her. Èmi náà date èèyàn kan kí n tó pàdé ọkọ mi. My husband has been single for 20 years. A man. In fact, that man is the best man. He has been single for 20 years. Ẹ jọ̀ọ́, ẹ tó single for 20 years, ṣé kò ní fẹ́, kò ní ṣọmọ ní? Ó máa ṣọmọ. In fact, ó máa ṣọmọ oríṣiríṣi gan. So kí wá dé? If you know me inside, you will know who I am. My daughter is the true reflection of me. If you people want to know, ẹ gbàgbé pé bóyá mò ń polówó aṣọ, mò ń wọṣọ tó ṣíra lẹ̀. You don't know me. 80% of you don't know me. I'm only showing you people what I need to show you because I'm doing the show in the business. So, Gistlover, ó ní pé torí pé mi gba, that story is even funny. The first time láyé yìí tí Mummy Lọ́lá tó máa bá ọkọ mi sọ̀rọ̀, èmi ni mo pè wọ́n láti Amẹ́ríkà. Mo ní, "Mummy, mo fẹ́ kẹ́ bá ọkọ mi sọ̀rọ̀." Mummy Lọ́lá does not know my husband. None of her daughters know my husband. Mo gba ọkọ Mummy Lọ́lá. Mummy Lọ́lá dẹ̀ wá sí wedding yẹn. I'm not going to deny that she's not angry with me, but I don't know why she's angry with me. I'm not going to address that. I am not going to address that.
Mi ò níyà mọ́. Ayédè láti gbà pé kéèyàn wò pé, "Ah, mo like ẹni yìí o, mo fẹ́ fi ṣèyá." I don't know what I did to her and I'm not going to address it because mo believe pé tí téèyàn bá kéré sí mi, tẹ́ni ẹ tó bá ṣẹ̀ mí, ẹ̀tọ́ mi ni pé kí n pe ẹni yẹn pé lágbájá báyìí ò ṣẹ̀ mí, kí n dẹ̀ bá wí. But irọ́ tí Gistlover wà lọ sọ yẹn pé ẹ mo gba ọkọ ọmọ Mọ́mílọ́lá ni Mọ́mílọ́lá ò ṣe wá sí wedding. Màá post fídíò Mọ́mílọ́lá ní wedding mi. She was at my wedding and people saying that àbí Gistlover ó ní pé torí pé èmi gba ọkọ lèmi ṣe ṣe party kékeré. Ask people that knows me. Mi ò ṣe nǹkan aláriwo. Gbogbo ilé tí mo ti kọ́ láyé mi, tí n bá fẹ́ ṣe opening kejì bọ̀ tí ò wá ń bìbà yìí o, àwọn guest tó máa ń wà ń bẹ wọn ju 50 lọ. The only party that I've ever done in my life that is big was my mom's burial, and I did that because àwọn èèyàn ní à má ṣe bẹ́ẹ̀, jẹ́ káwọn èèyàn wá bẹ́ẹ̀ sí màmá ẹ̀ pa àwọn colleagues ẹ̀, and I did. If my colleagues are here, they should testify to this. Wọ́n máa ń bá mi jà nínú Yorùbá industry ní pé kí ló tí wọ́n máa ń ṣe báyẹn, wọ́n á máa ṣe nǹkan ò ní pé àwọn èèyàn. My wedding was not the first time tí mo máa ṣe irú ẹ̀. That is me. Me like ariwo. That is me. Mo kàn máa ṣe nǹkan ẹ pé yes, let me just do it. Kò ń ṣe pé bí a torí pé mo fẹ́ pariwo. Mi ò ṣe party tí àwọn guest mi kọjá 50 rí. My decorator, I don't know, Dreams and Vision, if you are here, please come and testify to this. Ẹ tó ní kí n calm down yẹn, kẹ́ni ẹ ṣọ́ra ẹ o. Who is that? Mi ò ṣe party kọjá èèyàn 50 rí láyé mi. Ṣé irú mi èmi tó pé that is my personality ni màá wá ṣe wedding, màá ní mo fẹ́ pariwo? Gistlover wá ní pé torí ó nítorí mo gbọ́kọ ni mo ṣe ṣe party pé mo wá bò. Wow, who is this person? Kí ni mo gbà lọ́wọ́ Gistlover? Èmi nìkan láti ìgbà tó ti dé story márùn-ún. Is it because they are saying Bíọ́dún does not have scandal, fẹ́ bá mi wá scandal? Who is this person? Ah! Now, Gistlover sọ pé torí pépà mo ṣe fẹ́ ọkọ mi. Gistlover, You remember that when I Opener posted something about my husband, you sent me a screenshot that somebody came to you pé ẹni yẹn sọ pé ọkọ mi ti propose sóhun rí, and I told you, I said yes, my husband dated her. Èmi náà date èèyàn kan kí n tó pàdé ọkọ mi. My husband has been single for 20 years. A man, in fact, that man is the best man. He has been single for 20 years. Ẹ jọ̀ọ́, ẹ tó single for 20 years, ṣé kò ní fẹ́, kò ní ṣọmọ ní? Ó máa ṣọmọ. In fact, ó máa ṣọmọ oríṣiríṣi gan. So kí wá dé?
Ẹ̀yin èèyàn lé, ọ̀rọ̀ láti gbọ́ yẹn lẹ́nu Ọmọborty, Mrs. Biodun Okeowo. Ẹ̀yin èèyàn lé, àwọn náà sọ gbogbo ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n tá a bá ro ọ̀rọ̀ yìí dáadáa, a máa mọ̀ pé ìlara ó wà nínú ọ̀rọ̀ yìí. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn lé, kí ló wà nínú kí obìnrin fẹ́ ọkùnrin tó jẹ́ pé ó ti dúró for 20 years? Ọkùnrin tó ti dúró for 20 years, ẹ̀yin náà mọ̀ pé ó ti máa ní oríṣiríṣi àwọn obìnrin tó ti máa fẹ́. And marriage ò ń ṣe tipátipá. Tá a bá fẹ́ èèyàn kan, tá a bá fẹ́ fẹ́ mọ́, a máa fi sílẹ̀ náà ni. Èèyàn kan náà ṣáà ló máa fẹ́, kò ṣáà ní fẹ́ èèyàn méjì pọ̀. Nígbà tí ò ń ṣe pé bóyá ó fẹ́ fẹ́yàwó méjì. Ṣùgbọ́n àwọn couples yìí, wọ́n ṣẹ̀ṣẹ̀ marry ni, ẹ fi wọ́n sílẹ̀. Ẹ jẹ́ kó gbádùn ara wọn. Kò sẹ́ni tí ò ní past ẹ̀. Ọkùnrin tó fẹ́ ẹ̀hún Bíọ́dún Òkèowó yìí, àwọn náà ní past wọn. Bíọ́dún Òkèowó yìí, òun náà ní past ẹ̀. Gbogbo àwa tá à ń sọ̀rọ̀ ẹ̀ la ní past. Gbogbo àwọn tó wà lórí ilẹ̀ alààyè, gbogbo wa la ní past. Ẹ jẹ́ ká fi Bíọ́dún Òkèowó àtọkọ ẹ̀ sílẹ̀, ẹ jẹ́ kó enjoy ara wọn. Wọ́n ṣẹ̀ṣẹ̀ marry ni, ẹ jẹ́ kó gbádùn marriage wọn. Ẹ má fi ìlara, ẹ má fi bà marriage oní marriage jẹ́. Gbogbo nǹkan tí arábìnrin yìí sọ kalẹ̀ wípé ó gba ọkọ èèyàn kan, irọ́ ló wà ńbẹ̀. Irọ́ ló wà ńbẹ̀. 20 years ni wọ́n ní màá yìí ti dúró tí ò níyàwó kankan. Ọkọ táwa ló gbà.
Ọkùnrin tó dúró for 20 years tí ò níyàwó rárá lẹ́wà ló gbọ́kọ èèyàn kan. Ah ah. Ẹ jẹ́ ká níbẹ̀rù Ọlọ́run sí gbogbo nǹkan tá a bá ń ṣe láyé yìí o. Ojú arákùnrin yìí ti rí tó, ìtorí ẹ̀ ló fi ní sùúrù for 20 good years. Ẹ dẹ̀ mọ́jú orí arákùnrin nísìn. Lóòótọ́ mi mọ age wọn, but ẹni tó dúró for 20 years, at least nísìn he will be close to 50 plus or over 50 plus. Ẹ̀yin èèyàn lé, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ọ̀rọ̀ tí woman yìí sọ, gbogbo ọ̀rọ̀ tó sọ pátápátá, mo mọ̀ pé gbogbo ẹ̀ lẹ ti listen sí. Kí wàá ní ẹ̀bi arábìnrin? Kí ni ẹ̀bi? Ṣé nǹkan tí àwọn èèyàn fẹ́ ni kéèyàn kàn máa yan àlè kiri àbí kó máa gbé sugar daddy kiri kó má lọ́kọ? Ẹni tó rò nínú ọkàn ẹ̀ pé òun fẹ́ marry, ìta ti sùn ní nà. Àbí kí ló wà nínú ìgbésí ayé kóbìnrin kan máa gbé oríṣiríṣi ọkùnrin kiri kó má lọ́kọ tiẹ̀? Obìnrin yìí wá gbégbèsè pé òun fẹ́ lọ́kọ o. Ẹ tún wá ń rojọ́, ẹ̀ ń bọ̀ ọ̀gẹ̀ kiri, ẹ̀ ń rojọ́ ẹ̀ kiri, ẹ̀ ń sọ̀rọ̀ ń pa ẹ̀ ipò gbọ́kọlọ́kọ ni. Ṣé bí ọkùnrin kan náà, ṣé bí obìnrin kan náà ṣá ló máa já mọ́ lọ́wọ́? Ẹ jọ, kò sọ̀rọ̀ nu gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ lórí social media, kò sọ̀rọ̀ rárá. Ẹ fi Bíọ́dún Òkèowó sílẹ̀ àtọkọ ẹ̀, jẹ́ kán gbádùn ara wọn. The marriage is still young. Ẹ má da marriage oní marriage rú. A lot of people ló wà níta mẹ́rin tó yẹ pé wọ́n kàn ní lára for no reason. Ẹ ń lára woman yìí ni nà, ẹ ń lára ẹ ní. Tìgbà tó ti ṣe wedding nínú ti ń bí ọ̀pọ̀lọpọ̀ tó fẹ́ sọ̀rọ̀ burúkú ṣá nípa wedding. Kò ṣe wedding Nàìjíríà, òkè òkun ló ti ṣe wedding. Kí wàá ló kan ará Nàìjíríà pẹ̀lú marriage tán ṣe lókè òkun? Kí ló kàn wá? Ẹ jẹ́ ká jókòó síbi tọ́lọ́run fi wá sí, ká má máa nàgà sí nǹkan tí ó kàn wá sí. Ẹ̀yin èèyàn lé, kò jẹ́ bó ṣe jẹ́. Ọlọ́run á ran gbogbo wa lọ́wọ́ o. A mú ọ̀rọ̀ yìí wá láti iléeṣẹ́ Mashola Gist TV. Kí Ọlọ́run kí ó ràn wá lọ́wọ́. Àmín.